Ẹ kí lẹ fẹ́? Ẹ máa bọ̀, mo wà ní ṣọ́ọ̀bù, mo wà ní ṣọ́ọ̀bù kejì. Good afternoon. Àfà fún mi ní foil. Ẹ gbówó tó pọ̀ wá o. Orúkọ mi ni Alhaja Adijat Gbàdámọ́sí Mákindé. Ìyálọ́jà ni mo jẹ́ nínú ọjà Ìrédé Model Market, Lagos Island. À ń ta provisions, gbogbo nǹkan tẹ́nu ń jẹ tó ń lò nílé, Lipton, Knorr, burger peanut, tom-tom, peanut, Kopiko and so many things. Kí n tó ṣèyàwó rárá la ti tajà, làwọn màmá wa ti ń tajà nínú Èkó. A jogún ẹ̀ lọ́wọ́ àwọn màmá wa over 40 years ago. Àkáǹtì méjì la ní pẹ̀lú wọn láti lẹ́yìn tá ti open lọ́dọ̀ wọn. Àmọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ wọn fún àkáǹtì kékeré over 4 years ago now. But a dúpẹ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, àkáǹtì yẹn a ti wọ́ ńlá. Ẹ mọ̀ pé kò sí bọ́n ṣe máa ṣorí tí ò ní mì, ìgbà yẹn wà. So ìgbà Ọlọ́run a dúpẹ́ ṣá, pé Olúwa mú wa overcome ẹ̀. So 4 years ago ṣá, a gbọ́ pé àwọn, mo gbọ́ information náà ni pé àwọn First Bank wọ́n try fún àwọn èèyàn. So wọ́n dẹ̀ wá síbi a open pẹ̀lú wọn. So over bí after bí 6 months tá open pẹ̀lú wọn, wọ́n dẹ̀ ṣe dáadáa pẹ̀lú wa. Láti ìgbà yẹn náà la ti wà pẹ̀lú wọn up to today. Ìyàwó First Bank kò níyàn lára o, ó rọ̀ wá lọ́rùn torí àgbà táwa ti mọ̀ wọ́n, à ń dúpẹ́ fún Ọlọ́run. Nǹkan pàtó tó ń ṣe náà ni pé wọ́n fún wa ní loan, àwa náà dẹ̀ ń san padà. A tẹ̀lé rule and regulation. Ó ti tó bí ìgbà mẹ́rin sí márùn-ún tó ti ń ràn wá lọ́wọ́. Ó dẹ̀ rọ̀ mí lọ́rùn láti dá padà. Àwọn owó tó dẹ̀ ń yá wa yẹn, àfi wọ́n rajà. Tí customer bá ra lọ́wọ́ wọn, a sanwó yẹn sí àkáǹtì wa ní Unilever, ní First Bank. So tá a bá tún fẹ́ rajà míì, a tún lọ gbà ń bẹ̀. A tún bá ṣe ń lò mọ́ra wọn náà nìyẹn. Mo ní staff mẹ́rin pẹ̀lú ọmọ mi tó ti serve, ó ti ṣetán, ó ti serve. So òun náà assist mi torí tá a bá lọ fún meeting ìyálọ́jà, òun ló máa wà ní shop. Àwa ń fi àkókò yìí, a fi ń dúpẹ́ lọ́wọ́ First Bank àti gbogbo àwọn òṣìṣẹ́ wọn lápapọ̀, most especially Òkè Àárín branch. Wọ́n ń ṣe gudugudu méje, yàyà mẹ́fà. Olúwa á bá wa di ilé iṣẹ́ náà mú, kò ní jóná, ẹ ní rógun gbèsè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ ńbẹ̀ náà, ẹ ní kábàámọ̀ lágbára Ọlọ́run.